Ẹ káàsán, ẹ káàsán bàbá Alébíoṣù.
Ẹ káàsán.
Mo ti kọ́ gbọ́ kadà kọjá bí mo tún wá padà ń pẹ́ àbójú mi ń tàn mí jẹ nígbà tí mo rí kíní bánà yìí.
Fún wa gbogbo olólùfẹ́ ìkànnì Only Jesus TV, àtúkù dédé àkókò yìí, akú bí ojú ọjọ́ ti rí ní gbogbo tá a bá wà pátápátá, kálé kákó ní orílẹ̀-èdè yìí Nàìjíríà, ní United States, United Kingdom, gbogbo yín pátá mo kí yín. Gbogbo ẹ̀yin ará diaspora bákan náà mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú tẹ̀síwájú. Gbogbo wa lápapọ̀ lórúkọ Jésù, àlọ́ Ọlọ́run ní fi wá sílẹ̀, ààbò Ọlọ́run ní ká kú lórí ẹbí wa lórúkọ Jésù. Àfàyọ̀ la ọdún yìí já. Èwo la tún wá fún wa? Ìyẹn bó ṣe lọ nípa Àgbàlá Gabriel, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ohun tó bá lọ nípa Àgbàlá Gabriel, a máa fi tó wa létí. Ayọ̀ létí wa yóò máa gbọ́, a ò ní gbọ́ ìbànújẹ́. Ó ga lágàjù yìí ta tún mú wá fún wa. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wò ó láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Bákan náà, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ jọ̀wọ́ ẹ máa bá wa share àwọn fídíò wọ̀nyí kí àwọn ènìyàn náà kí wọ́n lè máa benefit nínú gbogbo àwọn nǹkan tí àwa náà tá à ń jẹ́ gbádùn. Ẹ ṣé, yóò dára fún wa lọ́pọ̀lọpọ̀. Ó yá, nílé agbára lókè lọ́hùn.
Èmi náà ni.
Ẹ̀yin náà ni.
Èmi náà ni. Èmi ni.
Ṣé ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ tí ẹ bá wọn gbogbo àgbáyé sọ tágbàlá Gabriel gbé yín jáde yẹn?
Ah, mo ti bẹ̀rẹ̀ àgbà tí owó ti wà nílẹ̀ tí wọ́n ti kó lé lọ, kò sí nǹkan tí mo lè ṣe náà ju kí n bẹ̀rẹ̀ lọ. Yóò gbọ́dọ̀ fákòókò ṣòfò.
Ó yà mí lẹ́nu, àmọ́ kinní kan ló yà mí lẹ́nu, bàbá, ẹ má bínú o. A máa ń gbọ́ pé tẹ bá fẹ́ lọ ya fíìmù, ẹ máa ń lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, àmọ́ kí àwọn nǹkan báyìí kò ń ṣe ohun tí nǹkan lè fi sílẹ̀ sá ẹ bá lè ṣe ń ṣe.
Kódà bí wọ́n bá ní n ó lóṣù kan, ṣe mọ̀ pé béèyàn bá ti lóbìnrin lẹ́ẹ̀dẹ̀ tó sì ṣe pé ìyàwó èèyàn lèèyàn fẹ́, bí n bá lọ, bí n bá lóṣù kan, ìyàwó mi ó mójútó bí iṣẹ́ bí nìkan. Ṣọ́ọ̀bù wa ní tó ń bẹ lọ́ọ̀kan, ṣọ́ọ̀bù méjì mọ́ jápọ̀.
Àmọ́ ẹ má bínú sá, àwọn èèyàn máa le o.
Kínú?
Kinní kan ló lọ social media lẹ́yìn ìgbà tí Àgbàlá Gabriel gbé yín jáde yẹn, tó yẹ bí nǹkan yẹn lọ fárá gan, tẹnìkan lọ yà yín mọ́ bí ìgò ọtí kan báyìí tán ní owó tẹ̀ gba ẹ lọ fi mọ́ ẹlẹ́kìn.
Ṣé tó lórí ibú kan ní owó tí wọ́n gbà fún mi ẹni kí n mo fi mu. Àwọn ń ṣeun rere ńlẹ̀ táwọn ní kọ̀ mọ́mọ́ wọ́n ń ṣeun rere. Ó rè gbé ìgò sí ọ̀kan ọ̀dọ̀ mi, ọwọ́ àyà ó rè pósẹ̀, ó ní ẹ̀wọ̀ owó tí wọ́n fún alẹ́ bí oṣù o, ẹni kìíní lọ fi mọ́ àwọn ọ̀ràn rẹ̀ ní ọmọ mẹ́ni kìnkìn.
Ẹ má bínú, ẹ jẹ́ ń túwò kínní náà. Àwọn èèyàn wá yà wèrè gan. Bàbá, Ọlọ́run máa fún yín ṣe o. Ẹ máa ta ẹ ní tàtà short, ojú òní tì yín. Eléyìí gan yóò tún máa wá àwọn èèyàn lórí láti ṣàánú ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Tó tèmi ò bá kọjá ládùúgbò yìí nísìnyí, mi ò ní mọ̀ pé nǹkan tó tó báyẹn ti Tó
Ah, mo ti bẹ̀rẹ̀. Mo ti bẹ̀rẹ̀ kíákíá, mo bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ yàn bá wá mi ní ìsìn tí mo bá lọ location, ibi tí mo ti bá mi.
Ibi tẹ́ máa wà ní.
Bí ọ́fíìsì lọ jẹ́, ó sì jẹ́ ṣọ́ọ̀bù tá a ti ń tajà.
Ẹ ṣà, ẹ má bínú, kí street gan kí ló kọ ẹ̀ gan, torí mi ọ̀tọ̀ ní ibi tẹ́mi lọ́mọ ẹ̀ kí n tó rí bánà yìí.
Ẹ ìfẹ́sowápọ̀ ni, ìfẹ́sowápọ̀.
Fẹsùwápọ̀. Ṣé randa náà ni? Randa náà tó randa mo gbàdé bí o.
Ẹ, randa náà la lè pè Abẹ́òkúta ní randa.
Tí wọ́n bá ṣáà ti dé randa yẹn, kí wọ́n sọ pé èèyàn lọ ọ̀dọ̀ alẹ́ bí oṣù.
Alẹ́ oṣù wa àyíwá rí kíní wa.
Èèyàn fẹ́ ra tọ́kín, èèyàn fẹ́ ra gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ yóò bá ra turkey, yóò ra chicken, yóò ra ẹja, gbogbo rẹ̀ náà lánàá. Ó dà bẹ́ẹ̀ yóò bá ra pọ̀nmọ́, pọ̀nmọ́ wà. Bẹ́ẹ̀ yóò bá ra rice, rice wà. Ó bá ṣe pé òró nù, ra òró nù. Ó sì sàwọn tí wọ́n.
Ṣé náà lẹ́tún ni?
Àwọn ńlá níbẹ̀.
Ọlọ́run máa fún yín ṣe o. Ẹni tàtà ṣọ́ọ̀tì o, ẹni mọ̀ṣì o, ẹni oṣù onímọ̀ yín. Èyí tẹ́ ṣe ìyàlùbárí kó máa wọ̀ agbá Ọlọ́run tẹ́ ṣe owó lẹ́fi ṣe. Ọlọ́run jẹ́ kẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ owó, ojú òní tì.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Àbí ẹ ra turkey, ẹ ra chicken?
Bóyá mo lè padà wá ní mi ò pé mo mi mọ̀ pé ẹyẹ ti wà ń bí. Ọpẹ́lọpẹ́ bánà yín ló yẹ ká mọ̀ pé ẹ wà ń bí báyìí.
Bọ́ bá ṣiṣẹ́ jà, ẹ fẹ́ ra àtòkò, a ní sọbọndé yóò mú síláàkì.
Ẹ̀yin?
Sọbọndé wà.
Ah, ojú òní tágbàlá Gabriel.
Àmì.
Kò ní mọ̀ṣì.
Àmì, ojú òní tí wọn Àgbàlá Gabriel ní o. Tí n bá tún wá mọ́ yín dé site tí wọ́n ní kí n tún kọ́ nínú owó náà, ẹ̀ tún bẹ́rí fún àwọn àgbàlá.
Ẹ tútù ṣe nǹkan míì rẹ yàtọ̀ sílẹ̀.
Àmọ́ ti bá létí wọ́n mú mi lọ́ngbà náà tí wọ́n bá mi débẹ̀, mo ti bá dé level, wọ́n ti gba level ẹ̀. Ti gba level.
Ọlọ́run wà fún yín ṣe.
Ó kù kákan, mo mọ̀ pé elédùà ó tún ṣe bá ṣe Tó láti fowó rajà kẹ máa wá kẹ wá.
Àṣẹ. Ọ̀gá Àgbà bí oṣù frozen food ló lọ fàáfàá.